Ẹ ó ti pẹ́ tí mo ti gbúròó àbúrò ẹ̀ Fìwàṣayé o, and mo wá notice wípé mi ì dẹ̀rí lórí social media gúlégúlé bí mo máa ṣe máa ń rí. Ṣé ìwọ náà gbúròó ẹ̀?
Yomi fẹ́ Fìwàṣayé ló pè bẹ́ẹ̀ yẹn tó fi dàálẹ̀ gàràgà. Fìwàṣayé. Àtìgbà tí yẹn máa ti lọ fọlọ́wọ́ báyìí ló máa ti dà wá nù bí omi ìṣanwó. Kò máa tá sí wa mọ́.
Irọ́ ni o.
Irọ́ ni kíni? Ta ló pa? Wọ́n ṣọ́ra àbúrò mi látìgbà tó ti lọ sílé olówó mà ní ò ti rán mi mọ́. Tẹ́lẹ̀ mo ti rò pé okay, marriage ń gbà mí, ó máa ń jẹ́ kéèyàn wà very busy, bóyá ó ti ọwọ́ ẹ̀ kún kò ráyè tiwa. But etí mélòó ló máa bá ní gbọ́ pé àbúrò èèyàn lóyún kò sọ fún yàn?
Fìwàṣayé lóyún kò dẹ̀ sọ fún ẹ?
Kò bù mí gbọ́ o. Tí ó bá ń ṣe wípé mo lọ sékòó, mo lọ sílé wọn lórí àlá tí mo kọ tiẹ̀ ńlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ẹ̀. Mo bá débẹ̀ kí n lọ ṣàlàyé fún un, mo débẹ̀ ni mo bá oyún tó ti ga tó yìí nínú ẹ̀. Kò sọ fún mi, kò mẹ́nu bà, kò ṣe nǹkan kan. Ah, ó wá ní kí n máa béèrè ẹ̀. Sórí tí mo kúrò ń bẹ̀ báyìí, mo kàn wò pé àti call o, àti text o, mi ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Òun náà ò dẹ̀ pè mí. Kò pè mí, kò text mi, kò chat mi. Ó dẹ̀ ti over 5 years tèmi àti ẹ̀ tẹ̀ ti jọ sọ̀rọ̀ báyìí. Kó wà nílé ẹ̀, kémi náà wà nílé ara tèmi náà. Tílé oge tó ge jẹ. Mi ṣáà lọ sílé ẹ̀ lọ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ bóyá kó wá fún mi lówó oúnjẹ kí n fi tọ́jú